Hallelujah.
Amen.
Amen.
Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ lórí ohun gbogbo ní ṣiṣẹ́ sí rere fáwọn tó fẹ́ Olúwa.
Last week, we spoke on the topic "Everything Works Together for Good for those that love God."
Nínú ìwé Róòmù orí 8,
In the book of Romans, chapter 8, verse 28.
28. Òun náà la tún fẹ́ gbé yẹ̀wò lénìí.
I want to examine it today.
Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa ìlànà tó rọ̀ mọ́ fífẹ́ Olúwa,
Last week, we spoke about the procedures on loving the Lord,
nípa pípa òfin rẹ̀ mọ́, nípa rírìn nínú ọ̀rọ̀ Ọlọ́run, nípa gbígba ẹ̀mí mímọ́.
keeping His commandments, walking in the Word of God, Receiving the Holy Spirit.
Lónìí, a fẹ́ tẹ̀síwájú.
Today, We want to proceed.
Kó tó di wípé ìlànà tó rọ̀ mọ́ fífẹ́ Olúwa yìí,
Before we go on the procedure for loving the Lord,
torí a fẹ́ pé ohun gbogbo kó ṣiṣẹ́ sí rere fáwọn àyànfẹ́ tá a fẹ́ Olúwa.
we want everything to work together for good for the beloved.
A fẹ́ ipòkípò tá a wà kó lọ ṣiṣẹ́ fún rere wa.
The any position we are should work for our good.
A gbọ́dọ̀ gba àjàgà rẹ̀ sí ọrùn wa.
We need to receive His yoke on our neck.
Nítorí gbígba àjàgà rẹ̀, ó máa ràn wá ní ọwọ́ láti lè ṣe ohun tí inú Ọlọ́run dùn sí.
By receiving His yoke, it will help us to do that which God is happy with.
Nítorí náà, a ti fẹ́ Ọlọ́run nù.
We already love God.
Ara fífẹ́ Ọlọ́run ni gbígba àjàgà rẹ̀ ti jẹ́ ọ̀kan.
Part of it, the indicator that we love God is by receiving His yoke.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé mímọ́.
Let's go into the scriptures.
Nínú ìwé Matthew 11, 29 to 30.
The book of Matthew, chapter 11, Verses 29 to 30.
Ẹ gba àjàgà mi sí ọrùn yín,
Gbígba á gba àjàgà rẹ̀ sí ọrùn wa.
Kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi.
Shall receive His yoke on our neck.
Mo fẹ́ sọ̀rọ̀ kékeré lórí àjàgà.
I want to speak briefly on the yoke.
Kí ni à ń pè ní àjàgà?
What do you call the yoke?
Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn olóòṣà náà máa ń ṣe àjàgà sí ọrùn àwọn?
Do you know even the idol worshippers do yoke on themselves?
Mo máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́.
I will explain briefly.
Tí olóòṣà bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun,
If an idol worshipper just gives birth,
tán sì fẹ́ ṣe àjàgà sí ṣé àjàgà òòṣà sí ní ọrùn.
they want to put their own yoke.
Bó tilẹ̀ ṣe wípé mi ò mọ orúkọ tí wọ́n ń pè é, ti Jésù yìí ni mo mọ̀ púpọ̀ nípa ẹ̀.
Although I don't know the name they call it, the one of Jesus that I know.
Ṣùgbọ́n ìgbà tí mo bá ti ṣàlàyé, á yé yín nílé.
But once I explain, you understand that Because we are all Yorubas.
Nítorí ọmọ Yorùbá ni gbogbo wa. Nígbà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ kékeré, tí wọ́n bá ní òòṣà fẹ́ gba ọmọ yẹn lọ́wọ́ ìyá àti bàbá,
When they just give birth to a child, they say the idol want to receive the child from the parents.
wọ́n á lọ ṣe idẹ.
They will go and do something like a brass and put it on the neck.
Wọ́n á kìbọ̀ ọmọ ní ọrùn. Wọ́n á kìbọ̀ ní ọwọ́ ọ̀tún àtòsì.
They put it on the leg, the hands, the right and left, And the child will grow in.
Ọmọ yẹn á máa dàgbà. Idẹ tí wọ́n ṣe sí ní ọrùn àti ọwọ́ yẹn, ẹlòmíì wọ́n máa ń ṣe sí ní ẹsẹ̀.
The brass on the neck and the two hands. Some, they will do it on their legs,
Àwọn ọmọ yìí tí ìyá wọn bá ń bí àbíkú,
especially for those that have stillbirth.
wọ́n á ṣe dàgbà sí ní ẹsẹ̀ pé kó má bàa lè kú.
They will put it on the leg of the child so that it will not die.
Nígbà tọmọdé yẹn wà ní ọmọdé,
When the child is still young,
ìyá ẹ ní àǹfààní kan.
the mother has the privilege.
Á gbé idẹ yẹn kúrò ní ọrùn ẹ̀.
He will remove the
Á fi ọṣẹ fọ̀, á mọ́.
He will remove the brass and wash it.
Á gbé kúrò ní ọwọ́ ẹ̀.
He will remove from the hand.
Á fọ̀, á mọ́.
We wash it and clean it.
Á gbé ti ẹsẹ̀ àwọn alábìíkú ọmọ kúrò lẹ́sẹ̀.
He will remove from the stillbirth baby.
Wọ́n á fọ̀, á mọ́.
He will clean it
Wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní tún kò sí lọ́rùn padà.
And they put it on their neck.
Nígbà tó bá wá yá, ọmọ yẹn á ti wá dàgbà.
After a while, the child will have grown.
Kìnní yẹn ò ní ṣe é já mọ́.
It will not be easy to remove that thing.
Kò tiẹ̀ kì í ṣe not easy, kò ní ṣe é já mọ́.
You will not be able to remove it.
Bí ọmọ yóò ṣe gbé kú nù.
That's how the child will die with it.
Bí eléyìí tó fi sí lọ́wọ́ àtẹsẹ̀, bí ó ṣe bá kú nù.
The one on the hand and the leg. That's how the child will till old age.
Wọ́n wá ń pòwe ẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire.
They do make the proverb
Wọ́n á ní a ti ti òjé bo lóòṣà lọ́wọ́.
that we have put the ring on the We have put the ring on the neck.
A ti ki òjé bo lóòṣà ní ọrùn. Ó kú bàbá ńlá kú ẹni tí ó bọ̀.
There is nobody born of woman can that can remove it.
Kò sẹ́ni tí ń bọ lọ́rùn wọn o.
Nobody can remove it from their neck until the day they die.
Ó dọjọ́ tó bá kú, wọ́n á wá pe àwọn tí tó ní kinní kan tí wọ́n ṣe yúnyún bí eléyìí.
They will call those that have sore.
Wọ́n á wá rẹ̀ ní ọrùn rẹ̀ lọ́wọ́ ọ̀tún.
They will come and cut it from the neck.
Bọ́ ṣe rẹ̀ ẹ̀hún, bọ́ ṣe ń rẹ̀ sọ́tún sósì ẹ̀jẹ̀ ẹni yẹ kinní yẹn á máa sọ́ọ̀ yẹn á máa ba ẹni yẹn ní ìjìká àti ibi ọrùn.
As they cut it, as they are cutting right and left. That saw will touch the neck and the and the hand because they don't want to bury with that yoke.
Nítorí wọn fẹ́ sín pọ̀ pẹ̀lú àjàgà yẹn. Òjé tán kìbọ̀ lọ́rùn yẹn. Wọ́n á tún mú ọrùn ẹ̀, wọ́n á tún yí padà sódì kejì.
They will twist the neck to the other side.
Wọ́n á tún fi ayùn sí.
They will put the saw and cut it.
Wọ́n á tún fi rẹ́. Èyí fi hàn wá wípé iṣẹ́ yẹn Àjàgà yẹn parí iṣẹ́ lọ́jọ́ tó kú.
This shows that That yoke has finished the work the day the person dies.
Ṣé ẹ ti rí? Tọwọ́ yẹn náà bí wọ́n ó ṣe ṣe nù.
The one of the hand, that's the way they will do it.
Àwọn ọmọ àbíkú yẹn dàgbà wọn náà bí wọ́n ó ṣe ṣe nù.
All those stillbirth children, that's the way they do it.
Ṣùgbọ́n tọmọ yẹ tó bá ṣe tàbíkú, tó bá mọ̀ pé ojú ń ti òun, fúnra ẹ̀ ni ó lọ sọ́dọ̀ daddy àti mummy ẹ̀ pé ẹ já kúrò lọ́rùn òun, lọ́wọ́ lẹ́sẹ̀ òun.
If the child is go to the parents, "Please remove it from my left, remove it from my hand."
Tẹ́ ẹ bá fẹ́ kó òun kú gan torí nǹkan tẹ́ ẹ so mọ́, wọ́n á ti rí i pé eléyìí ò lè kú mọ́.
That if you don't want the child to die, they say this one can die.
Wọ́n á wá gbé lọ, wọ́n á ṣètùtù.
They will do atonement and cut it off.
Wọ́n á bá já Bẹ́ẹ̀ náà ni àjàgà Ọlọ́run rí.
That is the way God's yoke is.
Ó ní ẹ gba àjàgà ń sí ọrùn yín.
Receive my yoke on your neck
Ẹ wá máa kẹ́kọ̀ọ́ lábẹ́ àtẹlẹsẹ̀ Àjàgà Jésù yẹ kì í ṣe nǹkan tó o lè gbé lẹ̀ mọ́.
and learn of me. The yoke of Jesus is not something you can drop.
Àjàgà ní Ẹ̀mí Mímọ́.
And that is Holy Spirit.
Ẹ̀mí Mímọ́ yẹ á bọ́ gbé títí láéláé láéláé.
The Holy Spirit will dwell with you forever and ever.
Ẹ̀wọ̀n wá já tọmọlẹ́yìn Kìrìsìtánì.
They can't remove the one of a Christian.
O ti gba àjàgà sí ọrùn ara rẹ.
You have received that yoke on your neck.
Ẹ̀mí Mímọ́ yẹ ló kù tí ó máa darí ẹ̀.
Holy Spirit will now be directing you.
O ò lè darí ara rẹ mọ́.
You cannot direct yourself again.
Bó bá ní ogun tó ní òkú, òkú náà ni.
If there is a battle that say you die, you cannot because of that
O ò lè torí bẹ́ẹ̀ bọ́ àjàgà. Bíbélì wa sọ fún wa pé a gba àjàgà Jésù sí ọrùn wa.
Bible said we receive the yoke of Jesus on our neck.
Báwọn olóòṣà ṣe gba òjé sí ọrùn wọn tó ṣe pé ó kú bàbá ẹni tí ó bọ̀ yẹ.
As the idol worshippers received those ring on their neck, and nobody can remove it.
Bẹ́ẹ̀ náà ni àjàgà Jésù.
Likewise, the yoke of Jesus.
Ó wá rí wípé gbogbo ohun tó ń ṣe láyé, kódà bó ti wù tọ́ta gbógun, ogun yẹ ire ni ó yọrí sí.
You see that everything you do on earth, no matter how much the enemy wage war, that battle will result to goodness.
O ò ní bá wọn kábàámọ̀ ẹ̀ láyé.
You will not regret in life.
Nítorí náà ó gba àjàgà Jésù sí ọrùn.
Therefore, you will receive the yoke of Jesus on your neck, and you will learn under his feet.
Ó wá máa kẹ́kọ̀ọ́ lábẹ́ àtẹlẹsẹ̀ rẹ̀.
Ẹ gba àjàgà mi sí ọrùn yín, kí ẹ sì máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi.
Ẹ máa kẹ́kọ̀ọ́ rẹ̀.
Nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni mí.
Onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ní Jésù.
Èmi. Ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín.
Ìsinmi tá à ń fẹ́ fún ọkàn wa, ó máa fún wa.
Nítorí àjàgà mi rọrùn,
Àjàgà tí a ní kẹ́ gbà, àjàgà Jésù, àjàgà Ẹ̀mí Mímọ́ yín, ó rọrùn.
Ẹrù mi sì fúyẹ́.
Ẹrù Jésù fúyẹ́, kì í ṣe àjàgà tó wúwo rárá. Praise the Lord.
Hallelujah.
Lẹ́yìn ẹ̀yẹ, ẹ wo nǹkan tí Róòmù orí 12 sọ fún wa.
After that, Let's see what Romans chapter 12 says.
Rome 12:1 to 2.
Romans chapter 12, verses 1.
Lẹ́yìn àjàgà.
Nítorí náà, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́.
So ti rí i, ohun gbogbo tó kó tó lè ṣiṣẹ́ pọ̀ fún rere.
If everything works together for
Wọ́n jù ọ́ sómi, omi ò gbé ọ lọ.
They put inside water, you are not drowned.
Bíbélì sọ fún wa.
Bible says you surrender yourself to God.
Ó jọ̀wọ́ ara rẹ̀ fún Ọlọ́run. So tó bá sọ ọ́ sómi báyìí, wọ́n sọ ọ́ sómi ti Jésù ti Jésù ni o.
They put inside water, even with Jesus.
Ìdí nìyí tí ìwé Isaiah 43 verse 2, kí ló sọ fún wa?
That's why Isaiah 43 verse 2 says something.
Isaiah 42 àbí 43 verse 2 and 4.
Nígbà tí wọ́n bá ń la omi kọjá,
So ti rí, tá a bá ń la omi kọjá, Kán sọ wá sínú omi, irọ́, omi ò jẹ́ gbé wa lọ.
èmi ó pẹ̀lú rẹ. Àti láàrin odò.
Bó bá gbé wa lọ, akàntàkìtì pọlápọlá ni o, a lè kú. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí Apostle Paul tó fi fi ọ̀sán kan àti òru kan wà nínú Omi yẹ ò lè pa á.
You cannot be drowned inside the water. The water cannot kill you.
Kò ní pa lórí ẹ̀.
It will not kill you. It has no power.
Nítorí àjàgà Jésù wà lára
Because the yoke of Jesus is on you. Wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀.
Omi yẹ kò lóore ọ̀fẹ́ àti bò ọ́ mọ́lẹ̀.
It has no grace.
Ẹja bẹ̀ ò láǹfààní àti gbé ọ jẹ.
The fish there cannot swallow you. Nígbà tí wọ́n bá rìn nínú iná,
Wo tó wo Ṣédrákì, Méṣákì, Àbẹ́dínígò ti rìn nínú iná.
Shadrach, Meshach and Abednego walk in the fire. Wọn kì yóò jó ọ.
Wọn kò lè jóyàn nítorí àjàgà Jésù ṣe kíni tó dá ọrùn wa yóò wà lára wa. Bó bá gba Jésù gbà á, bó bá dẹ̀ ní gbà á wẹ́, lọ wá nǹkan míì sí o.
Bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn. If you want to accept Jesus, accept If you don't accept him, it's I would love that you receive the yoke.
Á wù mí kó o gba àjàgà yẹn. Á wù mí kó o fi ara rẹ fún ní ẹbọ àyè.
I would love that you give yourself to him as a living sacrifice. Wọn kì yóò jó ọ, bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn ọ́.
So ti rí, ọ̀wọ́ iná ò ràn ọmọ Ọlọ́run tó lájàgà Jésù sára.
Nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ, Ẹni mímọ́ Ísírẹ́lì, olùgbàlà rẹ.
So ti rí báyìí. Ẹni mímọ́ Ísírẹ́lì, Òun lolùgbàlà wa.
Mo fi Íjíbítì ṣe ìràpadà rẹ.
So ti rí, ẹni tó fi di Íjíbítì ṣe ìràpadà, gbogbo àwọn jagunjagun bẹ̀ ló ṣègbè sínú òkun pupa. Ọmọ Ọlọ́run sì wọnú omi òun bẹ́ẹ̀ ni pé èèyàn gbẹlẹ̀ náwó.
Mo sì fi Ethiopia àti Sheba fún ọ.
So ti rí, praise the Lord.
Hallelujah.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
Amen.
Ẹ wo Rome. So ó ní Rome 12:1 and 2.
Nítorí náà, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín.
Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín.
Ará.
Ará.
Kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́.
Kí ohun gbogbo tó lè ṣiṣẹ́ pọ̀ fún rere fáwa tá a fi Olúwa, a gbọ́dọ̀ jọ̀wọ́ ara wa fún ní ẹbọ ààyè. Kí ni ìtumọ̀ ẹbọ ààyè? Ẹbọ ààyè ni ẹbọ tó rú pẹ̀lú ilé babaláwo tó ní wò ó, wọ́n máa gbọ́ dídí ewúrẹ́ lọ́wọ́ rẹ̀, ààyè ewúrẹ́ ni. Wọ́n máa gba dídí àgùntàn, ààyè ni. Wọ́n máa gba obì àbàtà, ààyè ni. Tó ṣe pé ibi tán bá ní kó o kó lọ, tó o bá kó lọ ọbẹ̀, wọ́n á ní tó o bá ti dọ̀hún, ó yá, ju ewúrẹ́ yẹn sílẹ̀, igi tó wà ńbẹ̀, so ewúrẹ́ mọ́, kò kọ́ ọmọ máa lọ lé. Àwa náà gbọ́dọ̀ jọ̀wọ́ ara wa fún Ọlọ́run bẹ́ẹ̀. Obì tí wọ́n kó sí di òòṣà yẹn, tí òòṣà ò bá jẹ́ iyẹ̀pẹ̀ yúbúyúbú tó bá sàn lé lórí, ǹjẹ́ màá ó léwu kó di igi padà, nítorí pé ààyè ni. Bíbélì wa ń béèrè ààyè rẹ báyìí pé kó o jọ̀wọ́ ara rẹ fún òun ní ẹbọ ààyè mímọ́.
Bible is asking for your living sacrifice.
Ìtẹ́wọ́gbà.
Ó lé léyìí ló jẹ́ ìtẹ́wọ́gbà jù.
This is acceptable.
Èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà.
Iṣẹ́ ìsìn èmi àti ẹ̀yin tó tọ̀nà nìyí.
And this is your reasonable service.
Tá a bá lè ṣe,
If you can do it,
ohun gbogbo ó ṣiṣẹ́ sí rere fáwa tá a fi Olúwa.
everything work together for good for those that love
Ọ̀tá tó ń gbógun tì wá, lójú ó tì o.
The enemy waging war against us will
Lójú ẹ̀ kojú, Ọlọ́run ó rẹ́yìn ọ̀tá o.
You will see the end of your enemies.
Lójú ẹ̀ kojú, ó rẹ́yìn odi o.
Face to face, you will see the end of your foes.
Lójú ẹ̀ kojú, àwọn tó kórìíra rẹ̀, wọ́n ó padà wá fẹ́ràn ẹ̀ nígbà tó bá rí pé o ò kú.
They will love you because they see that you don't die.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Kí ẹ má sì dára yín pọ̀ mọ́ ayé yìí.
Ìkìlọ̀ tó lágbára ni, má dára rẹ pọ̀ mọ́ ayé o.
This is a great warning. Do not mingle yourself with
Tó o bá ti dára rẹ pọ̀ mọ́ ayé, tó o dẹ̀ ní Jésù.
Don't conform to the world and you have
Ṣùgbọ́n kí ẹ paradà láti di titun nínú ìrònú
Èrò inú yín tiẹ̀ máa di tuntun ni nígbà tẹ́mi mímọ́ bá ń ṣiṣẹ́ lára yín.
Kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run
Ìkíní, ó rí ìdí ìfẹ́ Jésù àti bàbá ẹ̀.
tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé.
Èyí tó dára, èyí tó ṣe ìtẹ́wọ́gbà, Èyí tó sì pé yín. Ẹ bá mi pàtẹ́wọ́ ńlá fún Jésù.
Let's Jesus.
Amen.
Amen.
Ṣé ti rí i pé ohun tí mo ní kó o jọ̀wọ́ ara rẹ fún, lẹ́yìn àdúrà àti ààwẹ̀ tó ń tẹ̀síwájú, kó dẹ̀ máa lọ ṣọ́ọ̀ṣì déédéé.
Can you see? What I said you surrender yourself to. After prayer and fasting that is ongoing, You go to your church.
Bẹ́ẹ̀ràn bá ń wù ọ́ jẹ gan, bó o lówó lọ́wọ́, bó o bá gbàdúrà, ẹran ó dé o.
If you are willing to eat meat and you don't you pray, you provide.
Bí búrẹ́dì bá ń wù ọ́ jẹ, kọ́dà kó mọ́ sówó lọ́wọ́ ẹ̀, búrẹ́dì ó dé o.
If you want to eat bread and you don't have money, you pray, God provide bread for me.
Ẹ bó gbàdúrà ní, Olúwa, pèsè búrẹ́dì fún mi, ó wù mí. Bí géṣà ṣe wọ́n tó, tó bá lò nídìí ẹ̀, wọ́n sì lè réèyàn tó lè fún ọ ní mẹ́fà kálẹ̀ tó lẹ́, nítorí pé o ti gba àjàgà Jésù sí ọ.
People can give you six before the sun sets. Because you already received the yoke of Jesus on you.
Ìyà ò lè jẹ wá mọ́.
You cannot suffer.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Praise the Lord.
Hallelujah.
Ẹ́n? Ẹ jẹ́ ká lọ sínú ìwé kíkórìíra ayé lẹ́yìn ìgbà tá a ti gba àjàgà Ọlọ́run sí ọkàn ọrùn wa, tá a ti ń kẹ́kọ̀ọ́ lábẹ́ àtẹlẹsẹ̀, tá a ti jọ̀wọ́ ara wa fún ní ẹbọ ààyè.
After accepting the yoke of God on our neck and we are learning under his feet, and we surrender ourselves as living sacrifice.
Bíbélì wa sọ wá pé a gbọ́dọ̀ kórìíra ayé àtòhun tó wà nínú.
Bible said we should hate the world and the things in the world.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé First John 2:15 to 17 sọ fún wa. First John 2:15 to 17.
First John 2:15 to 17.
First John 2.
Nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara.
Bẹ́ẹ̀ni, First John 2.
Ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé.
Ẹ ti fò gidigidi.
Bí ẹnìkan bá fẹ́ràn ayé, ìfẹ́ tí Baba kò sí nínú rẹ̀.
Amen.
Amen.
Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Ìkìlọ̀ tó lágbára ni.
That's a great warning.
O ò lè máa bó sófo, o ò lè fẹ́ràn oṣó kó like.
You cannot love a sorcerer and
O ò lè fẹ́ràn àjẹ́ kọ́lọ́run ò fẹ́ràn ẹ̀.
You cannot love a witch and God will like you.
O ò lè fẹ́ràn panṣágà àtàlágbèrè ènìyàn kọ́lọ́run fẹ́ràn.
You cannot like adulterous people and fornicators and You cannot be a prostitute and God will love you.
O ò lè jólóṣó kọ́lọ́run fẹ́ràn ẹ̀. Wo bó bá ń lọ ṣọ́ọ̀ṣì, Ọlọ́run sì máa fẹ́ràn ẹ̀ náà.
You go to church. God will still love you.
Kò kàn ní ó ń retí ìrònúpìwàdà.
He is expecting repentance.
Ìdí nìyí tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ ṣọ́ọ̀ṣì náà sì ń ṣe gbogbo nǹkan wọn.
That's why most people that go to church, they still do all this.
Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ò sí lára wọn.
Because the Holy Spirit is not in them.
Mo ti kẹ́kọ̀ọ́ ìfún yín ní ìgbà kan nínú ọ̀rọ̀ Ọlọ́run pé ẹ̀mí mímọ́ ò tíì sí nínú ayé àwọn àwọn mòòyò, ìgbàgbọ́ mòòyò ni wọ́n.
I've shared this teaching with you sometimes. They are still baby infant Christians.
Pásítọ̀ mòòyò ni wọ́n.
They are infant pastors.
Evangelist mòòyò ni wọ́n.
They are infant evangelists.
Bíṣọ̀bù mòòyò ni wọ́n.
They are infant bishops.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ dìde lẹ̀ ní.
They are just rising.
Ẹ má dá wọn lẹ́bi.
Don't condemn them.
Nǹkan tó ń ṣe yẹn, wọ́n sì máa máa ṣe lọ títí ẹ̀mí mímọ́ ó fi dé, títí wọ́n ó fi gbàgbára Ọlọ́run, títí wọ́n ó fi máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, títí òye ìgbàlà ó fi yé wọn.
All that they do, they will still be doing until Holy Spirit comes. Till they receive the power of God. Till they learn the word of God. Till they understand the things of salvation.
Lẹ́yìn eléyìí, ìyípadà máa dé.
After this, changes will come.
Ṣùgbọ́n kí ìyípadà tó dé ń kọ́?
But before changes will come,
Ọlọ́run ó tún gbogbo wa ṣe.
May the Lord reform us.
Ìdí nìyí tó fi jẹ́ pé ní ṣọ́ọ̀ṣì, tó bá ní pásítọ̀ kan jalè, kò jọ mí lójú.
The church, you say pastor steals, I'm not surprised.
Tó bá ló gbọ́ ọmọ ẹ̀ ó fi ṣoògùn owó, kò nítumọ̀ sí mi.
He used his child for ritual.
Ohun tó ti ń ṣe nínú ayé kó tó fayé ẹ̀ fún Jésù nìwọ̀n jẹ́.
That's the things he has been doing before he gave his life to Christ.
Ṣùgbọ́n ní kété tí Jésù bá dé inú ayé ẹ̀, tó kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tóun náà ti gbayì nípa Ẹ̀mí Mímọ́, tí gbogbo nǹkan ti dáradára tó nípa ẹ̀bùn ọ̀run, gbogbo ohun tó ń ṣe yẹ òun gan máa sọ pé á sunkún ẹ̀, nítorí pé òun náà mọ̀ pé kò dára tó.
And when Christ comes to his life, and he learns the word of God, and he has been filled with the Spirit, and he has been bestowed with the gift of heaven. All those evil things, he will weep bitterly for it, because he knows that they are not good.
Ṣùgbọ́n nígbà tó sì ń ṣe ní ìsinyìí, ó sì jẹ́ mòòyò, kò tí ì ní Jésù.
And because he's still doing it now, he's still an infant. Doesn't have Jesus.
Ó ń lọ ṣọ́ọ̀ṣì, kò tí ì ní Jésù.
Goes to church, but he doesn't have Jesus.
Pásítọ̀ pé lóòótọ́ ó ti ń ṣiṣẹ́ evangelist, iṣẹ́ pásítọ̀ káàkiri.
Does work of evangelist or pastor everywhere.
Ó lè ṣe ti bíṣọ̀bù gan, ṣùgbọ́n mòòyò sì ni.
May do the work of a bishop. But he's still an infant.
Àwọn tó wà níwájú á máa fún ní ìdánilẹ́kọ̀ọ́.
Those in front try to lecture him.
Wọ́n á máa sọ pé pásítọ̀, nǹkan tó ń ṣe, ìwọ náà wò ó.
I tell you what you are doing,
Bíṣọ̀bù, ìwọ náà wò ó. Ó má jẹ́ kórúkọ Olúwa di sọ̀rọ̀ òdì sí.
Don't let the name of the Lord be profaned.
Wọ́n kàn ń rọ̀ ọ́ sọ fún ni.
Yeah, just
Already ó ti jẹ́ kórúkọ Olúwa di sọ̀rọ̀ òdì sí nípa ìwà tó ń wù.
He has made the name of the Lord to be profaned by his actions.
Ṣùgbọ́n Ọlọ́run máa tún ṣe.
But God will reform him, not man.
Kì í ṣe ènìyàn ni ó ṣe é. Praise the Lord.
Hallelujah.
Kíkórìíra ayé àtohun tó wà nínú ẹ̀.
Despising the world and the things therein.
Ṣùgbọ́n mòòyò èèyàn ò tí ì lè kórìíra ayé.
But a toddler, a infant
Ó rí pásítọ̀ á máa gbé bangle sọ́wọ́ kiri.
Pastor will carry bangle.
Á tún mú, á tún so chain mọ́rùn.
We even put chains on his neck.
Nítorí ọkùnrin kùnrin láìsí obìnrin.
A man.
Kò ká sí ni.
He doesn't You will see You are not the one to teach him when the time comes.
Ó ì máa bọ. Ẹ̀yin kọ́ lẹ́ kọ́. Tásìkò ẹ̀ bá tó. So kíkórìíra ayé àtohun tó wà nínú rẹ̀.
Despising the world and the things therein.
Òun ni a rí gbọ́ nínú ìwé First John 2 yẹ verse 12 to 15.
From verse 12.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, àti ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, àti ìríra ayé, kì í ṣe ti Baba, bí kò ṣe ti ayé.
Ohun gbogbo tó wà nínú ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìríra ayé ni wọ́n, kì í ṣe ti Ọlọ́run. Ayé ló ni wọ́n.
Ayé sì ń kọjá lọ, àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀.
Ayé ń kọjá lọ o, àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀.
Ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé.
Ẹni bá ṣe ìfẹ́ Ọlọ́run, òun ló dúró títí láé o. Rome 2:12.
Romans chapter 2 verse 12.
Rome 2:12.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ sì máa hùwà bẹ́ẹ̀.
Ká hùwà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Bí àwọn tí a ó fi òfin òmìnira dá ní ẹjọ́.
Nítorí òfin òmìnira ni ó fi dá wa lẹ́jọ́, ìyá wa tá a ti ní Jésù lẹ́kùnrẹ́rẹ́.
Those that have Jesus.
Ẹ jẹ́ á wo Jacob 4:4. Kíkórìíra ayé àtohun gbogbo tó wà nínú rẹ̀. Tó bá fẹ́ kí ohun gbogbo ṣiṣẹ́ pọ̀ fún rere nínú ayé rẹ.
Ẹ̀yin ọmọ mi.
Jákọ́bù orí 4 ẹsẹ̀ 4.
James.
Ẹ̀yin panṣágà ọkùnrin.
Panṣágà ọkùnrin.
Àti panṣágà obìnrin.
Panṣágà obìnrin.
Ẹ kò mọ̀ pé ìbárẹ́ ayé.
Nínú ìjọ Ọlọ́run, gbogbo yín lẹ ṣì wà nínú ìfẹ́kúfẹ̀ẹ́ yìí, nítorí a ti fi Ẹ̀mí Mímọ́ bá mi ti sí yín. Nítorí náà, nínú ìjọ Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ ti dàtúnbí tó ń ré mọ́ bọ̀dá tó ṣẹ̀ṣẹ̀ wọnú ìjọ, Ọlọ́run má jẹ́ ó kó bá ìrìn àjò ẹ̀.
And you are cleaving to the brother that has just entered the church.
Nítorí pé mòòyò ni.
Because he's still a toddler.
Gbogbo ohun tí wọ́n ń ṣe nínú ayé lòun náà ń ṣe.
All the things they do in the world is still
Ìdí nìyí tó fi sọ pé ayé wọnú ìjọ, ìjọ wọnú ayé.
That's why they say the world is becoming churchy and the church is becoming worldly.
Ọlọ́run fúnra ara rẹ̀ á tún gbogbo wa ṣe o.
God himself will reform us.
Ẹ kò mọ̀ pé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni.
Tẹ̀lé òfin. Ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run.
Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé di ọ̀tá Ọlọ́run.
Ìwọ tó ń lọ ṣọ́ọ̀ṣì, tó bá sì ń jẹ́ ọ̀rẹ́ ayé, ó di ọ̀tá Ọlọ́run kẹ́yìn.
You go to church, you want to be a friend of the world, you become enemy of God.
Nítorí náà, ohun gbogbo ò lè ṣiṣẹ́ ní rere fún ọ.
Everything cannot work together for your good.
Títẹ̀lé òfin Olúwa.
Following the laws of the Lord.
Deuteronomy 5 verse 7 to 11.
Deuteronomy 5,
Verse 7 to 11.
7 to 11.
Deuteronomy 5.
Ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi.
So ti rí gbogbo yín tẹ́ ẹ̀ sì ń lọ ilé babaláwo, tẹ́ ẹ̀ sì ń lọ ilé oníṣègùn, tí wọ́n fún lẹ́yìn ṣe jẹ, tí wọ́n gbọ́ tó fẹ́ jẹun tó gbọ́dọ̀ jẹ odidi ẹyin àbí ààbọ̀ ẹyin, Nítorí wọ́n ti fi ṣe àṣejẹ fún ọ.
That go
Ó dẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì o.
They have given you different rituals that you must observe.
Praise the Lord.
Hallelujah.
Nítorí ó sì jẹ́ mọ́ yóò ṣẹ̀ṣẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì ni.
You are still a toddler.
Ènìyàn ò tí èèyàn ò lè gbà lọ́wọ́ ẹ̀.
Human being cannot take such Until the Holy Spirit enters,
Ó dìgbà tẹ́mi mímọ́ bá wọnú ayé ẹ̀ lọ ní òun kò ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé à nǹkan tó ń ṣe ò dáa Nígbà tẹ́mi mímọ́ bá dénú ayé ẹ̀, gbogbo ohun tó ṣe yẹ ó sì máa jẹ́wọ́ ẹ̀ láàrin èèyàn.
that you know that what he's doing is not right. When the Holy Spirit comes into his life, all that is he will still confess before me.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
To 11.
Ìwọ kò gbọdọ̀ ya ère fún ara rẹ.
So ti rí i, mọ́ yára fara rẹ bíi new convert kọ́.
Tàbí àwòrán àpẹẹrẹ kan tí ń bẹ lókè ọ̀run.
Mọ́ ṣàwòrán ohun kan tó wà ní òfurufú tàbí òkè ọ̀run.
Tàbí tí ń bẹ ní ilẹ̀ nísàlẹ̀.
Tàbí àwòrán ohun tó wà nínú ilẹ̀.
Tàbí tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ Ìwọ kò gbọdọ̀ tẹ orí rẹ ba fún wọn.
Tàbí ó wà nínú omi nísàlẹ̀ ilẹ̀. O ò gbọ́dọ̀ tẹrí rẹ ba fún èrèkére.
Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n.
Tàbí òòṣà. O ò gbọ́dọ̀ sìn wọ́n.
Nítorí pé èmi Olúwa Ọlọ́run rẹ, Ọlọ́run owú ni mí.
Sórí Ọlọ́run ń jowú, ṣùgbọ́n àwọn ọmọ òyò tó ṣẹ̀ṣẹ̀ dé ṣọ́ọ̀ṣì, gbogbo kìíní iná kó sílé tán kó pamọ́.
All the toddlers in faith,
Wọ́n retí ọjọ́ tó ní ìṣòro tí wọ́n lọ sáré ko tí wọ́n lò.
They are waiting for the time they will have little challenge. They will go and pick them and start using them.
Ọlọ́run dẹ̀ ní wá jẹ́ kán ní ìṣòro.
And God will
Ìgbà tó bá sún wọn náà ó kò dànù.
After a while, they will throw them away.
Ẹ jẹ́ ká wo sí 7
Tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ.
Sórí báyìí, Ọlọ́run á máa bẹ ẹ̀ṣẹ̀ wò. Ìdí nìyí tí gbogbo wa ò gbọ́dọ̀ fi ṣe wọ́n. Then Ọlọ́run tó tá a mọ̀ pé ó ń ṣiṣẹ́ fún rere wa, fáwa tá a fi Olúwa, ohun gbogbo ayé wa ń ṣiṣẹ́ fún rere, a gbọ́dọ̀ dán wò mọ́ o.
Àti lára ìran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi.
Ṣé o ti rí i? Ọlọ́run a máa gbẹ̀san láti ìran kìíní, ìkejì, ìkẹta títí dé ìkẹrin. Ẹ jẹ́ á wo 16 to 21.
Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ.
A gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ìyá àti bàbá.
Bí Olúwa Ọlọ́run rẹ ti pàṣẹ fún ọ.
Bí Olúwa ti pàṣẹ fún wa.
Kí ọjọ́ rẹ kí ó lè pẹ́.
Ṣé o ti rí i? Ara ohun gbogbo tó o bá ti bọ̀wọ̀ fún ìyá àti bàbá rẹ, ohun gbogbo ń ṣiṣẹ́ sí rere nínú ayé rẹ.
Honor your father and your mother, and everything will work together for you.
Kì í ṣe dandan ó dìgbà tí ìyá rẹ bá tẹ̀lé ọ lọ ṣọ́ọ̀ṣì.
Not that your mother follows you to church.
Ìyá rẹ lẹ̀ wọ́ gan lọ gba Jésù tí ìyá rẹ ó fi ní pé à ọmọ yìí dẹ̀ ń ṣe dáadáa sí mi, màá bá dé ṣọ́ọ̀ṣì ẹ̀.
That your mother will say, "Oh, this child is becoming good, and follow him to the church."
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àti kí ó lè dára fún ọ ní ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ.
May the Lord help us.
Tá a bá bọ̀wọ̀ fún ìyá àti bàbá wa, kì í ṣe ìyá nìkan àti bàbá, gbogbo ẹni tó dàbí bàbá àti ìyá láwùjọ wa, a gbọ́dọ̀ bu ọlá fún wọn.
Our father mother. It's only father and mother. Whoever that stand the figure of the father and mother, we need to honor them.
Ìwọ kò gbọdọ̀ pànìyàn.
A gbọ́dọ̀ ṣe ìpànìyàn.
Must not kill.
Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà.
A gbọ́dọ̀ ṣe panṣágà.
Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ jalè.
Must not commit adultery.
A gbọ́dọ̀ já olè.
Must not steal.
Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ jẹ́rìí èké sí ẹnìkejì rẹ.
A gbọ́dọ̀ jẹ́rìí èké.
You must not bear false witness.
Ah,
Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣojú kòkòrò sí aya ẹnìkejì rẹ.
O gbọ́dọ̀ sojú kòkòrò ìyàwó oníyàwó, aya aláya, ọkọ ọlọ́kọ hàn.
Must not covet your neighbor's wife.
Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣojú kòkòrò sí ilé ẹnìkejì rẹ.
Ẹnì kejì rẹ̀, má sojú kòkòrò.
Oko rẹ̀.
Oko rẹ̀.
Àti ọmọ ọ̀dọ̀ rẹ̀ àti ọmọ ọ̀dọ̀ obìnrin, akọ màlúù rẹ̀.
Ọmọ ọ̀dọ̀ rẹ̀ ọkùnrin àti tóbìnrin. Ẹ bá délé, ẹ̀ka ẹ̀ka ẹ̀ka.
You get home, read.
Kíkọjú ìjà sí èṣù.
Resisting the devil.
Ẹ jẹ́ ká wo First Peter 5:10 to 7.
First Peter 5.
First Peter 5:10 to 7. First Peter 5:7 to 10.
First Peter 5, 7 to 10.
Ẹ máa kó gbogbo àníyàn yín lé e.
Gbogbo ẹ̀yin àyànfẹ́, nítorí wípé ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere fáwa tá a fi Olúwa, gbọ́dọ̀ máa kó àníyàn wa lé.
All you saints, You must cast our burdens on him.
Nítorí tí òun ṣe ìtọ́jú yín.
Nítorí ó ń ṣe ìtọ́jú wa o.
Ẹ máa wà ní àìrékọjá.
Ẹ jẹ́ á jọ wà ní àìrékọjá.
Ẹ máa ṣọ́ra.
Ẹ jẹ́ á máa ṣọ́ra.
Nítorí èṣù ọ̀tá yín.
Nítorí èṣù ọ̀tá wa.
Bí kìnìún tí ń ké ramúramù.
Bí kìnìún ti ń ké ramúramù.
Ó ń rìn káàkiri.
Tó ń rìn káàkiri.
Ó ń wá ẹni tí
Ó ń wẹ́ni tí ó pa jẹ kiri.
Ẹni tí kí
Ẹ jẹ́ kí gbogbo wa kọjú ìjà sí ní ìgbàgbọ́.
pẹ̀lú ìdúróṣinṣin nínú ìgbàgbọ́. Kí ẹ̀yin kí ó mọ̀ pé ìyà
Káwa mọ̀ pé àwọn tó wà nínú ayé ẹlẹgbẹ́ wa tí wọ́n fara wọn fún Jésù, ìyà ń jẹ wọ́n gidigidi ju tiwa lọ. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Amen.
Jíjẹ́ mímọ́ f'Olúwa pátápátá.
Being holy for the Lord completely.
Gbogbo wa gbọ́dọ̀ jẹ́ mímọ́ f'Olúwa.
All of us must be holy unto the Lord.
Ẹ jẹ́ ká wo First Peter 1:15. First Peter 1:15.
First Peter 1:15.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó pè yín ti jẹ́ mímọ́, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin nínú ìwà yín gbogbo.
Àwa náà gbọ́dọ̀ jẹ́ mímọ́ nínú ìwà wa gbogbo. Rome 6:13. A gbọ́dọ̀ jẹ́ mímọ́ f'Olúwa o.
Romans 6:13.
Rome 6:13.
Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe jọ̀wọ́ ara ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀.
Sọ̀rọ̀ bí látòní lọ, mọ́ tún jọ̀wọ́ ara rẹ.
Bí ohun èlò àìṣòdodo.
Fún ẹ̀ṣẹ̀ mọ́ ò, bí ohun èlò àìṣòdodo.
Ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún Ọlọ́run.
A jẹ́ á jọ̀wọ́ ara wa lọ́wọ́ fún Ọlọ́run. Ohun gbogbo á lè jẹ́ ṣíṣe fáwa tí a fẹ́ Ọlọ́run.
Bí alààyè kúrò nínú òkú.
Bí alààyè kúrò nínú òkú.
Àti àwọn ẹ̀yà ara yín bí ohun èlò òdodo fún Ọlọ́run.
Àti ẹ̀yà ara wa bí ohun èlò sí Òdodo fún Ọlọ́run. Rome 6:16. Rome 6:16. Rome six nineteen.
Ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin gbọ́ tirẹ̀ ni ẹ̀yin
Tó o bá ti jọ̀wọ́ ara rẹ fún Ọlọ́run lénìí, má tún wọnú ayé dẹ́ṣẹ̀ mọ́.
You surrender yourself to God.
Nítorí ẹni tó o bá jọ̀wọ́ ara rẹ fún bí ẹrú, ẹrú ẹ̀ ló jẹ́ o.
Whoever you surrender yourself to as slave,
Bá ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú.
Tó o bá jọ̀wọ́ ara rẹ padà sínú ẹ̀ṣẹ̀, ó kú o.
If you surrender yourself to sin, you will die.
Tàbí ti ìgbọ́ràn sí òdodo.
Ẹni bá délé kó kà Éfésù 4:21 to 23.
Ephesians 4:21 to 23.
Éfésù orí 4, ẹsẹ̀ 21 sí 23, 24. Ọ̀rọ̀ ìyànjú.
Bí ó bá ṣe pé nítòótọ́ ni ẹ ti gbóhùn
Tó bá ṣe pé ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run ti mọ̀ nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́, ẹ sì ti gbóhùn Ọlọ́run.
Tí a sì ti kọ́ yín nínú rẹ̀.
Tá a ti kọ́ yín ní inú rẹ̀.
Gẹ́gẹ́ bí òtítọ́ tí ń bẹ nínú Jésù.
Gẹ́gẹ́ bí òtítọ́ inú Jésù.
Pé ní ti ìwà yín àtijọ́.
Ní ti ìwà wa àtijọ́.
Kí ẹ̀yin kí ó bọ́ ògbólógbòó ọkùnrin sílẹ̀.
A gbọ́dọ̀ jọ bọ́ ògbólógbòó ọkùnrin wa sílẹ̀.
Èyí tí ó díbàjẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀tàn.
Èyí tó dìbàjẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa.
Kí ẹ sì di titun ní ẹ̀mí inú yín.
A gbọ́dọ̀, ẹ̀mí Jésù yẹn gbọ́dọ̀ gbé inú wa tá a pè ní ẹ̀mí mímọ́.
Kí ẹ sì gbé ọkùnrin titun ní wọ̀.
A gbọ́dọ̀ gbé ẹ̀mí mímọ́ wọ̀ o.
Èyí tí a dá nípa ti Ọlọ́run ní òdodo àti ní ìwà
Ẹ̀mí mímọ́ tí a dá nípa ti Ọlọ́run. Ọ̀rọ̀ ìyànjú, Deuteronomy 6 verse 5.
Deuteronomy 6:5.
Ọ̀rọ̀ ìyànjú.
Kí ìwọ kí ó sì fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ.
Látòní lọ, tó o bá fẹ́ ohun gbogbo nínú ayé rẹ kó ṣiṣẹ́ sí rere fáwọn tó fẹ́ Olúwa, fi gbogbo àyà rẹ, ọkàn rẹ, ayé rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ.
With your heart, your life, your soul, love the Lord thy God.
Praise the Lord.
Hallelujah.
Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Nítorí tí ẹ dára sí wa, ọ̀rọ̀ náà kó so ọ̀rọ̀ ọ̀run, kó so igba igba.
Àmín. Àmín.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.